Ìgbà míì béèyàn bá ń kọ nǹkan, yóò máa ṣe èèyàn bíi pé kí n sì rí kẹ́nìkan bá mi tún un yẹ̀ wò. Béèyàn ò bá mọ nǹkan yà, yóò dàbí pé bí n bá ṣàpèjúwe kí kinní kan bá ń yà á. Ìgbà kan wà tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ń sọ gbogbo nǹkan báyìí, yóò máa dàbí pé ó jìnnà, ṣùgbọ́n kò jìnnà rárá mọ́. Èyí táyé ti dáyé ọgbọ́n àpilẹ̀rọ AI yìí, òótọ́ ni pé gbogbo nǹkan míì tí kan máa wà lọ́kàn yín, wípé bóyá kẹ́nìkan bá yín ṣe, ó ti ṣe é ṣe.
Ẹ ǹlẹ́ ńbẹ̀ un, orúkọ mi ni Wúràọlá. Lónìí, ń máa ṣàlàyé fún yín nípa Google AI Gemini.
Ẹ bá rántí ńjọ́sí mo ṣàlàyé fún yín nípa irúfẹ́ ọgbọ́n àpilẹ̀rọ kan tó ń pè lọ́gbọ́n àpilẹ̀rọ àṣẹ̀dá, Generative AI. Oríṣiríṣi ilé-iṣẹ́ ńláńlá ni wọ́n ti ní oríṣiríṣi apẹ àtohun èlò tí ń lo àwọn ọgbọ́n àpilẹ̀rọ yìí, àwọn ọgbọ́n àpilẹ̀rọ àṣẹ̀dá yìí lẹ́yìn. Lónìí, ẹ máa ṣàlàyé fún yín nípa Google Gemini. Gemini dùn lẹ́nu, ṣùgbọ́n Google Gemini ni wọ́n ń pè. Bẹ́ẹ̀ bá fẹ́ máa ṣe kíní bí mo ṣe ń ṣe, ẹ tẹ gemini.google.com sórí ọpọ́n àwárí tẹ́ ẹ bá ń lò. Èyí yòówù tí ì bá jẹ́, ó lè jẹ́ Google, ó lè jẹ́ Opera Mini. Èyí tẹ́ bá ṣàfi máa wá nǹkan lórí ẹ̀rọ ayélujára, ibẹ̀ ni ẹ tẹ̀ sí. Tó bá jẹ́ pé ẹ lákáǹtì pẹ̀lú àwọn Google tẹ́lẹ̀, irú bó ṣe wà wájú mi yóò ṣí sí yín wájú. Ẹ rò kọ, ẹ rí oríṣiríṣi àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ní pẹ̀lú wọn tẹ́lẹ̀, yóò béèrè ímeèlì yín àti ọ̀rọ̀ ìgbàwọlé password yín lẹ́ fi rí. Bó tilẹ̀ jẹ́ pé èyí tí ó gbajúgbajà tó tún dángájíá wà tó jẹ́ pé yóò sanwó wò. Fún irúfẹ́ irú nǹkan tẹ́yin lè ṣe, kò nílò kí ẹ sanwó. Láti jọ́ tètè yé yín dáadáa irúfẹ́ iṣẹ́ tí ẹ lè fi irú nǹkan bí Google Gemini ṣe, ẹ já tẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá tẹ ọpọ́n àwárí yín, èyí yòówù tẹ́ ẹ bá ń lò, bóyá wọ́n ti bí yín nú nílé ìfowópamọ́, wọ́n ti jáwó yín, ẹ wá fẹ́ kọ ímeèlì, ẹ sì fẹ́ kọ dáadáa. Ẹ já ní ẹ béèrè pé tọ̀, draft an email complaining about excessive bank charges. Fún nǹkan tí à ń ṣe yìí, èèbó la máa fi jomitoro ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá tẹ̀ báyìí, ẹ rí i pé tó bá jẹ́ pé ọpọ́n àparí bí Google àbí èyí yòówù tẹ́ bá ń lò, yóò foríṣiríṣi hàn yín. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ rí yàtọ̀ nínú bẹ́ẹ̀ bá kàn bí ọpọ́n àwárí èyí yòówù tẹ́ bá ń lò àti tẹ́ bá lo irúfẹ́ nǹkan bí Gemini yìí. Ẹ jẹ́ ń fi bí nǹkan kan náà tá béèrè. Mo ní draft an email complaining about excessive bank charges. Bá bá tẹ̀ wọlé báyìí. Ṣé ẹ ti rí i pé kàkà kan máa ka yín láyà pé bó ní ń ṣe kọ lẹ́tà yìí? Ṣé ẹ ti rí i pé kódà ọba yín kọ? Ẹ sì rí i pé kàkà kí ìgbà tí ìṣe pé ó mú kọ báǹkì tẹ́ fẹ́ lò, bẹ́ẹ̀ bá wí fún un, ó ti ní tò. Bẹ́ẹ̀ bá kọ báyìí, ẹ rí i pé ọba yín kọ, ó sì pèrègede. Ẹ rí i pé ó sọ kókó nǹkan tí ń bí yín nú. Ó dákọ nǹkan tí ń dára ní yín gangan tí inú àwọn báǹkì fi ń bí yín. Ẹ bá tún wá fẹ́ kí kíní, ó ní nǹkan kan tí wọ́n fi máa bá irúfẹ́ àwọn ohun èlò báyìí sọ̀rọ̀. Prompting là ń pè é. Ohun tó súnmọ́ jù ní ẹ lè máa bá sọ̀rọ̀ bí ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀. Irú nísìnyí bóyá bó ṣe kọ́ ẹ̀ kò tẹ́ yín lọ́rùn. Ẹ fẹ́ wí fún un pé bóyá kàkà kí irú nísìnyí bó ṣe ní list of specific charges and amount. Ẹ lè dá lóhùn báyìí. Ẹ lè ní include the date of the transaction. Torí irú àwọn ẹjọ́ tán máa bí yàn báǹkì náà, ẹ lè ní it happened On the 30th of November. Ẹ bá ń wò bí mo ṣe ń tẹ̀ tọ́wọ́ mi ń já felefele. Kódà ẹ rí i pé bí mo ṣe kọ àwọn kíní bó ṣe fàlà pupa sí i, a jẹ́ pé kì í ṣe bó ṣe yẹ ń kọ́ nù. Ṣùgbọ́n àwọn ohun èlò báyìí kì í ṣe pé wọ́n máa ń ṣòfin tó tó. Ó ti yẹ ohun tí mò ń sọ. Bí mo ṣe ní tò bá ń fi kún lẹ́tà mi yìí o, tá ń kọ, bàbá tẹ̀ báyìí. Ṣé ẹ ti rí? Ó ti bá yín fi kún pé tò, ohun tó ń sọ ni. Bí èèyàn bá wá ń tẹ àwọn kíní ìpínpínpín, yóò máa dàbí pé à, gbogbo ẹ̀ ló mọ̀ mọ̀, èèyàn kan lè máa kọ́. Ṣùgbọ́n mo ti wí fún yín pé tò, èèyàn gbọ́n ju kọ̀ǹpútà lọ, ẹ̀yin lẹ́ máa kọ́ ní ń tẹ́ fẹ́ ó ṣe. Kì í ṣe pé ẹ kàn déédé ní à, bí wọ́n ṣe kọ́ yìí o, ẹ kàn ṣe ń dáńdáwì, ẹ bá máa kọ́ bẹ́ẹ̀. Ìkan nínú àwọn nǹkan kéékèèké tẹ́ tún lè mọ̀, ṣé ẹ rí pé ó bá yín ní excessive bank charges, òun lẹ́ fi sókè email yín. Yeah, ìgbà míì wà ń tún máa dábìrà, yóò tún rọra foríṣiríṣi hàn yín. Wípé tò, I believe these charges are excessive. Ṣé ẹ rí pé kódà ó gbìyànjú tó oríṣi mẹ́ta tí kò fi síbẹ̀. Irú nísìnyí bóyá ẹ tún wá tí ẹ fẹ́ kí ó tún, ẹ tún wá fẹ́ kí wọ́n mọ̀ wípé kíní, ẹ lè sọ pé tò, phrase the email as a new customer. Bóyá ẹ tún wá fẹ́ kí wọ́n mọ̀ pé customer tuntun ni yín o, and express your displeasure. So ẹ tún lè gẹ̀rẹ́sì ẹ pé tò, pé báyìí ni kó tún ṣe kọ. Ṣé ẹ rí bó ṣe kọ ní ìsìn? Àwọn nǹkan míì tẹ́ lè ṣe irú nísìn. Ṣé ẹ ti rí pé kódà ó tún bá yín pààrọ̀ kíní? Mo ti sọ fún yín pé kì í ṣe pé bó bá kàn ṣe kọ́ lẹ́yìn náà máa lò dáńdáwì. Irú nísìn bàbá wa wò pé kódà bí kíní yìí ṣe ń kọ kíní kò tẹ́ mi lọ́rùn. Ẹ lè ní kó sùn kì. Ẹ lè ní, "Can you summarize this email to two paragraphs only?" Irú nísìn ẹ fẹ́ kó sùn kì, ẹ lè wò pé bóyá ẹjọ́ tí ń rò ó ti pọ̀ jù. Ẹ kàn lè dédé wò báyìí. Ẹ rí pé ó ti sùn kì. Ẹ̀hẹn. Ẹ lè tún ní bẹ́ẹ̀ bá fẹ́ kó dàbí pé ń bínú jù, "Can you make the tone of the email informal?" Ẹ lè ní ẹ fẹ́ kó dàbí pé kòkòkò pálákọ̀wé ni yín, bóyá èèyàn jẹ́jẹ́ ni yín. Ìkan tún ni. Mo kàn fẹ́ kí ẹ mọ̀ pé tò, àwọn ohun èlò báyìí ti wà, a sì ti bẹ̀rẹ̀. Google Gemini la fi bẹ̀rẹ̀ lónìí. Oríṣiríṣi ilé iṣẹ́ ní tiwọn, bí mo bá sì ráyè, ń tún kọ́ yín láwọn nǹkan mi. Ó dàbọ̀.